Gbogbo ilẹ̀ ti bú máa yìí, ẹ bú máa yìí, ẹ bú Muyideen, ẹ ṣe gbogbo ẹ̀. What's my own? Why? Where does àbòsí come in? Where does it come in? What is my business? What does that concerns me? Okay, next time tí wọ́n bá gbé dọ́dọ̀ mi, kí n sá kámẹ́rà sí lójú kí gbogbo yín rí, àbí kí n má wulẹ̀ gbé lọ mọ́. Ẹ má worry, don't worry, don't worry. Ṣébi tẹ́ fẹ́ nìyẹn. Next time, I will not do anything for anybody. Kì í sàgbàlá Gabriel mo rí fàásì o, for anybody again. Ẹ má worry, ẹ má worry. Ṣébi tẹ́ fẹ́ nìyẹn. Ní tí mo ṣe yẹn, orí mi ti dàrú, mi ò mọ tí mo ṣe, àbí? Don't worry, don't worry, don't worry, don't worry. Ẹ calm down. You will see, you will see. Ṣẹlẹ̀ mẹjọ dá lórí social media? Ṣẹlẹ̀ mọ tẹ́ ẹ̀ ṣe? Ẹ má worry, ẹ má worry. Ẹ wọ ẹjọ́ yín. Ṣé ẹ fẹ́ content? Ẹ rí content. The content wà, ẹ máa rí content ilẹ̀ àkún. Ẹ calm down, ẹ máa rí content. Ẹ máa lábòsí, ẹ mẹni bí ẹ má gbàyà. Ẹ máa rí content. Don't worry, you see content, you see content. Are you looking for opportunity to get down, I mean, to get back on me, or to hurt me, or to bring me down, or to change my person? What have I done? What? What? How does kí ló kàn mí ná? Okay, like you are talking. It's okay. Ẹ̀yin lè bú anybody. Ẹ̀yin lè analyse matter. But if anybody talk like this, that person na hypocrite. Eh? If anybody put mouth for any matter, if for the fact that they brought the matter before me, I must not put mouth. Have I ever bring anybody down? Have you ever seen me bringing anybody down? Whom did I brought down before I got to where I am today? Why now? Why? Ẹ̀dẹ̀ sọ mí dọjà, ẹ̀ ná mi. Àwọn tó ṣe ti Muyideen, wọ́n bú mi. Àwọn tó ṣe ti Àgbàlá Gabriel, wọ́n bú mi. Somebody called me on phone this morning. He called me. I couldn't pick the call. The next thing I saw was the text message. "Alhaji, I am disappointed in you. In fact, I am going to unfollow you. In fact, the greatest disappointment I've ever seen in my life is you." Epistle messages. Kí náà kọ síbẹ̀? You call yourself a woman rights activist. You call yourself a freedom fighter. Somebody was seeking for his freedom, and you choose to back the man that tied him down. You choose to stand with the man because he is a prophet or what? Because he's collecting money to take care of him. Because he's been taking care of him. Uh-huh. Is it because he's poor? Is it because he's this? Is it because he's that? So you are a fake freedom fighter. You are this, you are that. That one bombard me. You two bombard me. Am I not a human being like you? Am I an angel? Am I an angel? Even an angel do make mistakes. It's only God that cannot make mistakes. Why now? Why? Why? Ẹ wọ́n gbá mi. Nǹkan tí ò kàn mí, tí mi ò mọ̀ bẹ̀rẹ̀, tí mi ò mẹ́rin tẹ̀, wọ́n gbá mi síra wọn. Ṣé kí n má dáhùn yẹn ló mọ́ ni? I can tell you that 90% àwọn tó wà lórí show yẹn lálẹ́ ọjọ́ yẹn ni wọ́n ń condemn nǹkan tí Àgbàlá Gabriel ṣe. Kódà àwọn tó fẹ́ support Àgbàlá Gabriel lọ́jọ́ yẹn, they cannot talk. Serious condemnation. Wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń sọ. Wọ́n ń sọ, òkè, kí ni a lè ṣe fún Muyideen báyìí? Kí ni a lè ṣe báyìí? Ẹni tí ó raise issue ìrànlọ́wọ́, ẹni tí ó raise issue legal help for Muyideen, things like that. Of which ìrànlọ́wọ́ sì dá. Me, I cannot fold my arms on the issue of the legal helps against Agbala Gabriel. I came in that day and I told them, ẹ jẹ́ ká calm down. Matter yìí ò le tó báyìí. Aláàjì, kí ni a wá lè ṣe?
Alhaji wà ní kíní kan. I am a student of peace. I was a student of peace and conflict resolution in National Open University. Ìgbà tí mo wà delayed, tí kìíní program wọn fast, I backed out. Mo lọ ṣe course tí mo ṣe, mo parí. I'm now a student of peace and conflict resolution again. Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni pé tí èèyàn bá ń bínú lọ́wọ́, tó dẹ̀ fẹ́, tó dẹ̀ ń tó ti wà, tó ti múra tán láti gbégbèsè ní tó le nínú ìjà, gbogbo tó ń sọ láì tó dúró sí yẹn, o ò gbọ́dọ̀ condemn ẹ̀ in totality. O gbọ́dọ̀ appeal sí, o gbọ́dọ̀ sọ tiẹ̀ náà tóun náà ń sọ yẹn. Tó bá ti wá sọ tiẹ̀ tóun sọ yẹn, o wá gbọ́dọ̀ defend ẹni tiẹ̀ tó fẹ́ defend ní time yẹn. But tó bá kàn gbé defense ẹni tiẹ̀ wọlé, tó condemn gbogbo tó ń sọ yẹn, they will rubbish you with ẹni tiẹ̀ tó gbé wá yẹn. Ojoojúmọ́ iṣẹ́ táwa ń ṣe nìyẹn, à ń parí ìjà ni, àwa ìdíjà lẹ̀. Ìjà tó gbóná tán ní ò ní parí mọ́, Ọlọ́run fún wa parí, nítorí pé tó bá ti lo style yẹn, tó gba bẹ̀yẹn wọlé, ẹni tó ń bínú tínú ẹ̀ ń gbóná gan, inú ẹ̀ àti ẹ̀ kọ́kọ́ rọ̀ ná, àwa listen sí ẹ̀. Ṣé ẹ̀yin tẹ́ ẹ screen record, kí ló dé tẹ́ ẹ screen record gbogbo ẹ̀? Ẹ kẹ́ ẹ screen record gbogbo ẹ̀ ní, but ńṣe lẹ wá bìgbà tí mo wá attack Àgbàlá Gabriel ṣàjẹmọ́sẹ̀. Àwọn kan ní mo lẹ́nu méjì. Ẹ jọ, ẹ jẹ́ n bí léèrè, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ gan, láti jọ́ tí matter yìí ti bẹ̀rẹ̀ gbá sáré, èèyàn kan tí ò lẹ́nu méjì lórí ọ̀rọ̀ yìí? Tá a bá rẹ́ni tí ò lẹ́nu méjì lórí ọ̀rọ̀ yìí, alábòsí èèyàn kan ni. Ìdí ni pé ẹnu méjì bẹ̀rẹ̀ o. Àgbàlá Gabriel na Muyideen, Muyideen wàá kúrò nílé, àbá bẹ̀rẹ̀ sí pé ẹ sá ẹ ṣe gbogbo aburú fàgbàlá Gabriel ni. Ṣé nígbà tí Muyideen wà ń ta tí ń tajà, èmi mo jẹ́ wọ́n mọ Àgbàlá, wọ́n mọ Muyideen lónìí àbẹ́yìn? Ẹ ọdún kan nìyẹn o. Ẹnu kejì wá ni pé ẹ̀hẹ́ tó ńgbà tó ti wá jẹ́ wọ́n mọ̀ yẹn, sọ wá dáa bó ṣe nà án. Gbogbo yín lẹ sọ méjèèjì. Kí ló tẹ̀ ń pè mí lálábòsí? Kí ló tẹ̀ ń pè mí lẹ́lẹ́nu kan? Èèyàn kan wá sọ pé níjọ́ tí mo lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, kí ló dé tèmi ò sọ níbẹ̀? Ah, ẹ dákun, wisdom dà ń bẹ̀ yẹn náà. Jẹ́ small god fún Muyideen. Kí n wá mú Muyideen débẹ̀. Muyideen tó sọ pé òun ò wá dọ̀ tèmi nígbà tí wọ́n mú lọ́jà, tó ní nǹkan kan náà lèmi àtàgbàlá Gabriel, tó ní nǹkan kan náà lèmi àtàgbàlá Gabriel nígbà wọ́n mú lọ́jà, tẹ́ni kó mọ̀ bọ̀ lágídígbò, tó lòun ọ̀wá, nǹkan kan náà lèmi àtàgbàlá Gabriel wọn lọ́dọ̀ Oríyọmí. Tá a tún wá débẹ̀ yẹn tán, tèmi àti Àgbàlá tí mo kọ́kọ́ wọlé lọ bá Àgbàlá Gabriel nulẹ̀ ká tó tó jọ jáde ìta padà tí ọmọ ń tà sọ. Ṣé ńgbà tá a wá parí ọ̀rọ̀ tán, kí n tún wá padà lọ bá Àgbàlá Gabriel nulẹ̀, ká wá sọ̀rọ̀ kọ́rọ̀ pọ̀ gan-an, ká máa sọ̀rọ̀ lọ, kó sì wá ń ta kò ní wò pé kí náà sọ táyé òun ti bàjẹ́ nítorí òun fi wá wọn wá, ẹ̀rù ń bà, kò fẹ́ wá. Má wọrí ẹ sọ méke tó bá ti lóò dùn bẹ́ẹ̀, ń gbé ọ padà wá. Tẹ́nìtì bá wá fẹ́ ṣẹlẹ̀, ó ti kúrò lọ́dọ̀ tèmi, tẹ́jọ́ lọ́mọ yanjú ẹ̀ kí n tó gbé lọ. Ẹlẹ́lẹ́nu méjì ni wá, èmi ẹ tí mò ń bẹ̀rù bẹ́ẹ̀. Ṣé ọjọ́ yẹn ní life
Wípé tó bá jẹ́ pé èèyàn kan ni wọ́n máa sọ pé ẹgbẹ́nu sí mic, Ẹ ṣe kinní kan, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín. Ẹni yẹn tiẹ̀ sì ń bu yín ní ọjọ́ yẹn pé ẹ ti máa máa pariwo gan pé ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín, ẹ gbẹ́nu sí mic, gbogbo ọmọ Nàìjíríà, ẹ wá wo nǹkan tó ṣe fún o, ẹ wá wo bó ṣe nà o. Bọ̀ nígbà tó jẹ́ Àgbàlá Gabriel, ẹ kọ́ fà, ẹ wá ń sọ ọ̀rọ̀ sí ibòmíì, kinní kan kinní kan.
That was it.
Ẹ dẹ̀ fún ẹni yẹn lésì lóòótọ́ wípé tẹ́ ẹ bá ní mo cover Gabriel, yeah, I did, because ẹ̀dá tó bá ti ga láyé mi ò lè ẹ́fà pé kó jábọ́, torí mo mọ rírì gíga, pé tí èèyàn bá ga láyé, ẹ̀yin ò kí ń fẹ́ kó jábọ́, because kí lẹ̀yin fẹ́ gé níbẹ̀? Ẹ̀dá tó bá sì fẹ́ gòkè, ó sì yí sí, but èyí tó ti ga kó jábọ́ yẹn, òun gangan ni ó burú jù. And gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ́jọ́ yẹn, bí wọ́n ṣe lọ cut àwọn nǹkan tó cut ni wípé àwọn ènìyàn náà kọ́lọ́n kó kàn máa gbà wá lọ́wọ́ àríniṣe ni àbáwo lọ́ ṣe máa ń sọ Yorùbá yẹn. And tí Bọ̀dá Túndé, tẹ bá wà níbí báyìí, mi ò like nǹkan tẹ ṣe rárá. Mo máa ń join live yín gan. You are the first person tẹ kọ́kọ́ cut fídíò yìí, tẹ post ẹ lọ́jọ́ kejì, tó múnú tínú mi bàjẹ́ gan pé why tẹ ṣerú nǹkan báyìí, because ẹ̀yin gan ẹ̀ ń show like pé okay ma, I will teach him. Ẹ̀ ń show like bíi pé nǹkan tí Alhaji ń sọ lọ́jọ́ yẹn lóòótọ́, gbogbo ẹ̀ lẹ fara gbà. But nígbà tí mo rí ibi tẹ́yìn gangan cut lọ́jọ́ yẹn tẹ post, téèyàn dẹ̀ fẹ́ fàlájì ní 200,000 nítorí àwọn ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ yẹn jọ yẹn, Aláàjì nìkan fún yín lówó yẹn. Ìgbà tí mo rí nǹkan tẹ́yìn gangan cut, Bọ̀dá Túndé, inú mi bàjẹ́, because Aláàjì ò back anybody, wọn ò back Gabriel, wọn ò back bálájì dẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ lórí live wọn exactly lórí program wọn gọ̀gọ̀, bẹ́ẹ̀ ló ṣe fi bá wa sọ̀rọ̀ lórí TikTok lọ́jọ́ yẹn wípé kí nǹkan tí tẹ bá dẹ̀ wò nìyẹn.